Àrùn tí ń ṣogójì ní ṣọ̀ọ́dún. Ní tí ń ṣàbọ̀yàdé gbogbo ọláyà pátápátá ní í ṣe.
Gbogbo ọlọ́ya ló ń ṣe.
Ní tí ń ṣẹlẹ̀ sí kábíyèsí gbogbo pátá ló kàn. Ọjọ́ kan wá ní o. Gbọ̀ngbọ̀ngbọ̀n nísìnyí kọ́ lọ́rọ̀. Ọ̀rọ̀ yìí kàn wá. Kéèyàn ṣàdúrù náwó tó tó bá òun. Ká sì fi lé pọtí. Ká fọ̀nà rókà. Kó wá díjọ́ ọ̀nà ọwọ́ òun kéjì ó sì mọ́ bọ́ tààrà mi ṣá. Ara mi sì bù. Ìgbọ́n rí.
Ìyálóde kí n gbà lẹ́nu rẹ̀, a ti ń sìnáwó nílùú yìí. Eléyìí tó yàtọ̀ ó dùn gbọ̀ngbọ̀n kan sí nígbà tí eruku ń ta tí ń ta àmọ́.
Èmi ò rí irú eléyìí rí.
Ẹ̀yin olóyè, n tó tiẹ̀ yé mi lẹ́nu rèé o. Ǹjọ́ mo ti gbọ́njú náà lùi ntọ́sẹ̀lẹ̀ ọ̀hún ìyàlẹ́nu gbáà báyìí lọ àlejò tá a gbà àgbàrú ẹ̀rí jọ mo ti gbọ́njú.
Ẹ̀yin ìwọ lè mọ rírú rẹ̀ rí. Nígbà táwa náà ó fi gbọ́rù tó ṣẹlẹ̀ yìí, ayé àwọn bàbá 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 ńlá bàbá wa ni. Ẹ̀yin ìlú sì ń dàrú ńgbà náà ni, àbí?
Láyé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tiẹ̀, ó rí ṣe. Ebi ejò àfàyàfà kò sá ọmọ rẹ̀ jẹ. Láyé Àrẹ̀sà, Olúfà ò dànàwó rẹ̀ rú. Láyé Ọ̀wọ́nràngún àga ẹ̀ta èdè, gbogbo ẹ̀ túbà ó tùsẹ̀, ìnáwó rẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́. Ó sì jẹ́ lórí tèmi ọba Adékúnlé.
Kábíyèsí, kábíyèsí, ẹ ti ń rò ó jìnnà. Ẹ má rò ó jìnnà o, akọ́gi kan kì í soje o. Kábíyèsí, ara ọmọ yóò yá a, yóò sì lálá. Ṣé bá a ti gbé lọ́dọ̀ Adífálà, mo nígbàgbọ́ pé yóò lálàáfíà. Òòṣà òkè ó fún wa ṣe.
Yóò lálàáfíà báwọn. Ẹsẹ̀ ń mọ̀ tí ń rà.
Ọ, ara rẹ̀ ti ń rà. Àpẹẹrẹ pé ó ti ń sọnù.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe tẹ̀ ń dánú mi dùn. Ṣé ẹ rí mọ́nà tán àti mọ́tàn mi? Ọ̀rẹ́ jọ làwọn méjèèjì. Ẹ ṣe wá rí tàn tó wà ní díẹ̀, ó dọjọ́ mi. Ẹ ṣe tẹ̀ ń tàn mí.
Kábíyèsí àtàn yẹn.
Ẹ ṣeun. Ẹ wá máa lọ. Àbí ẹ bá ti parí ìpàdé. Ẹ wá máa lọ.
Bàbá, ẹ má rò ó pọ̀, má rò ó pọ̀. Èmi náà yóò mú ẹsẹ̀ mi pẹlẹbẹ yìí. Ibi ọba lè fi bá yín rìn ìdílé ọ̀rọ̀ rẹ̀ sọmọ yìí. Bàbá, ẹ fọkàn balẹ̀. Bàbá, ẹ fọkàn balẹ̀.
Kábíyèsí, ó dùn tó jáde yìí. Odù tó lọ́gbára gan ni o.
Àyànmọ́.
Kábíyèsí olúwa mi ó.
Awo ìsúnlẹ̀.
Kábíyèsí, ohun tí fẹ́ẹ̀ sọ fún mi ó ní pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ló wà.
Ẹ awo síbẹ̀síbẹ̀ náà kò yé wa. Lẹ́yìn èmi àti àwọn kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Awo kò yé mi. Lẹ́yìn èmi àtàwọn olóyè atólórí mi. Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi ni pé ẹ ti ń ṣe wá inú ààfin ló wà tó ọ̀rọ̀ yóò yé mi o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ajá ìgbókèyè ló fòyọ.
Àmọ́ bàbá, ẹ má fẹ́ kọ́ tanná fún wa, bó bá ṣe rí gangan ní kẹ́ ẹ wí.
Bẹ́ẹ̀ ni. Olórí, tí n bá ní iná ń jó lórí omi, ẹ máa sọ fún mi pé kí n máa kẹ́rù ẹ̀ wá.
Awo láyé wa jù báyìí lọ, ẹ jẹ́ àmọ́ tó ń ṣẹlẹ̀ sójú abẹ́ǹkò.
Ifá ọgbọ́n o. Àkókò lókun, ìjì ògbé asọ̀rọ̀ dayọ̀. Bọ́ ọ bá ríre kó wí, bọ́ ọ bá ríbi kó wí. Má fi re pé bí, má fi bí péré, má fọ̀lọ̀lọ̀ fọ̀hún. Bá a bá fẹ́ mọ lójú àríná. Ọ̀kan wélewèle awo ejò. Ó ní bí ọba sí orí, àbá fejò dígí. Kábíyèsí. Ah. Kábíyèsí, òfófó ọ̀yẹ̀yẹ̀ yẹra wò. Kábíyèsí, ohun tí Ifá ń wí yìí, wọ́n sọ fún wa wípé ẹ ti ṣẹ̀ ẹnìkan. Tẹ́ ẹ bá sì bẹ ẹni tẹ́ ẹ ṣẹ̀, kábíyèsí, ó léwu gan o. Ó léwu.
Ẹ àwò ẹgbọ́, àwò ẹgbọ́. Nǹkan tẹ́ ń sọ ni pé kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Tí n bá sì gbọ́ yé dáadáa, a ti ṣe èèyàn àfi tá a bá tó bẹ̀bẹ̀.
Kábíyèsí, tí n bá sọ pé iná ń jó lórí omi, ẹ sọ pé kí n kérú ẹ̀ wá. Ah, olórí, ẹ ronú dáadáa.
Èmi ò wá sẹ́nì kankan. Olórí, àbí o lẹ́ni tó ṣẹ̀ ni?
Ṣẹ̀yìn.
Bàbá, ká tiẹ̀ ní ayaba ṣe àṣìṣe àtàwọn ẹ̀ṣọ́ mi méjèèjì, ó yẹ kẹ́ ẹ dáríjì wọ́n, kò tún wá yẹ kẹ́ ẹ tún máa fìyà jórí adé. Ọmọdé ò ní mórí jẹ kó mọ̀ra lọ́wọ́. Ẹ bá dákun, ẹ dábọ̀, kẹ́ ẹ dáríjì wọ́n, pàápàá jùlọ kẹ́ ẹ tún wá dárí jorí adé.
Kábíyèsí o. Ẹ wò, ẹsẹ̀ mi péré péré ṣe wuli ọmọ. Ẹsẹ̀ mi sẹ́ẹ̀rí ń jọ́ náà lọ́hùn-ún o. Á fún mi ní igi gbóngbó kan.
Ìyá wa, ẹ sá, ẹ máa rọra, ẹ máa rọra, ẹ máa rọra.
Ẹ̀rí kò wá yín tí wàá ti gbó. Gbàǹbá délé ń sọ fún kábíyèsí ó wá wọn tí ó san.
Kò tí ẹ̀ dá.
Kò gbọ́dọ̀ mọ rí báyìí.
Ó ti digbó. Ẹ máa wo bẹ́ẹ̀ wò, ẹ rọra ń bẹ̀ wò.
Kábíyèsí o.
Ah, bàbá, ẹ ǹlẹ́ o.
Ọ̀ dákun dábọ̀, kó sì bá ń bẹ ọmọ rẹ kí wọ́n bá ń fa igi pọ́lọ́ ìdè inú ilé.
Bàbá, ẹ dákun, kí lẹ wí ná? Kí lẹ wí? Ẹ dákun, kí lẹ wí.
Ẹ fi wọ́n lẹ̀. Bàbá, ẹ má bínú o, èmi lẹ wí gangan.
Igi pọ́lọ́rù yìí ni kí wọ́n bá ń fà dé inú ilé.
Bàbá, kò ní dáa fún yín.
Àṣẹ.
Olórí burúkú ni yín o.
Àṣẹ.
Ah, ah, ẹ dákun, ẹ̀yin àgbàlagbà tẹ wá ń sọ pé káwọn ọmọ eléyìí kan máa gbégi rù yín, ẹ fẹ́ kan sọ pé Kẹ́mi gangan gbégi rù yín, àbí kẹ́ ẹ rán yàn kó bá yín lọ sáàfin, kó lọ pé kábíyèsí wa kó wá bá yín rugi lọlé.
Ẹ ìyá wa, ayé wọn ti bàjẹ́. Ṣé bẹ́ẹ̀ ni tán sẹ́ni wá wa bí ẹ̀fọ́ olú ayé? Orí burúkú ti bá yín.
Ẹ àgbàyà ni yín o. Lẹ́yìn kan tẹ́ ń wo òbí tọ̀ọ̀kan lé, tẹ́ ẹ̀ pòkó ẹ̀kẹ́, tẹ́ ẹ̀ gbẹ̀mí, tẹ́ ẹ̀ tú dànù, tẹ́ ẹ̀ sì fa lábọ́lábọ́ yìí, ẹ̀gbin gbùn káwa bá yín gbégi ká gbé lọlé. Bàbá, ṣé rí, kò ń ṣe gbogbo ẹni tó bá tu àga báyìí ó ní ló nínáwó o. Ẹ nínáwó lára o. Ah, ìnáwó ara yín ò lè tàn, kò lè dùn mí fún yín. Nígbà ẹ ti fàárọ̀ yín, ẹ ti fi ṣorí burúkú, ẹ yé ẹ pa, ẹ wá ṣe fìlà bí ajúwèlé lẹ́wọ̀n bí dọ̀bọ̀dé. Ẹ wo gi imú wọn kan ń bó bí imú ìjàpá. Ayé ń ṣe yín, wọ́n bá yín gbégi. Ẹ wo ẹ̀yin, nǹkan kékeré báyìí téńté kọ́kọ́ lẹ́ẹ̀rọra bá ń ṣe fún wọn. Ẹ bá lu bàbá bí bẹ̀bẹ̀ nà bí ẹ̀fọ́ ọba o. Ẹ lù wọ́n bí bẹ̀bẹ̀ nà bí ẹ ṣe bàbá yìí kọ́kẹ́lẹ́ kọ́ mọ́ lè jẹun.
Ẹ ní ìṣòro ẹ mo bá sọ̀rọ̀ tún débi la ayé ní àdá.
Ó tó.
Bẹ́ẹ̀ láti bí ìjọ 4 lébi tí ń pọn ọmọ wọn. A sì rẹ́ tó fún àǹgìn pé kí n fi dáná fún wa o, bẹ́ẹ̀ ara sì ti ń dara àgbà. Ní ẹ bá sì ń bọ̀ ǹjọ́ náà, mo ní bá olórí ọ wá bá ń sọ fún ọmọ rẹ̀ kí wọ́n bá ń fa igi ǹdè inú ilé. Kò sí ní tó ń fi ń ṣe tán o. Àná yìí rà gbígbá lójúmọ́gi, wọ́n lù mí débi pé gábágábá báyìí mọ́ra. Ṣùgbọ́n ìyún kò ṣe ń máa borí adé bínú pété.
Bàbá, bóyá nǹkan tí mò ń sọ bóyá kò yé yín dáadáa. Ojú kan ẹ̀pà, ojú kan èrè orí adé ni ó lẹ́sẹ̀ rẹ̀ ń jẹrà ní.
Kábíyèsí o.
Bàbá, ẹ dákun, ẹ wo torí adé.
Ayé wọ̀.
Ẹ wo torí adé.
Lè borí adé bínú kábíyèsí. Ibi tá a bá pè lórí ẹnìkan fi bẹ̀rẹ̀ sọlẹ̀. Sáyẹ̀rí ń dọ́nà pé nǹkan sọ̀kan dín ní. Kò ń báyọ̀ sọ̀kan dín ní. Ń wọ́n máa ń pa gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀.
Bàbá, ẹ dáríjì wá. Bàbá, ṣẹ̀yìn.
Ń wọ́n máa ń pa ẹ̀ pínrínpínrín o. Kì í sẹ́mi mo ń ṣe é o. Ń wọ́n mọ̀ sí.
Ológun kàbí ẹ ti ṣe wọn ní jẹ́ wọn lágídí o.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀.
Bàbá, ẹ dákun.
Àní wọn máa sí àbí wọn máa tí máa rẹ̀ wọn máa tí mẹ́sẹ̀ rẹ̀ jẹ́ rà.
Bàbá mọ̀ pa nǹkan tí ń ṣọmọ mi.
Bàbá, gbogbo wa la gbọ́ngbọ́n ká fẹ́rẹ́nu àwàtì. Ẹ bá dákun, ẹ dábọ̀, ẹ dárí jorí adé.
Ó ní wọ́n ṣe dáríjì orí adé ńgbà tẹ́ ẹ̀sẹ̀ mi. Pinnu ọkàn sọ̀rọ̀ kan dín ní ń wọ́n mọ nǹkan kan pa ẹ̀ rárá.
Bàbá, gbogbo wa la gbọ́ngbọ́n ká fẹ́ràn nu àwa tì í. Ẹ dárí jorí adé.
Ẹ ẹsẹ̀ mi, bóun la ṣe á fẹ́ ṣe sí?
Bàbá, ẹ yìí mọ̀ pé bẹ́ẹ̀ yóò bá yé rìnrìn àwàsà, wọn ní yé fèkúrọ̀ lọ, orí adé ò sẹ́yìn.
Ẹsẹ̀ mi, bóun la ṣe á fẹ́ ṣe sí?
Ó mà ṣe o, ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Kábíyèsí o, kábíyèsí o.
Wọ́n lẹ́ni tó ń sọ ọmọ ọba wọn lójoojúmọ́ ló ń dáná sí i. Kẹ́ ẹ wá mọ́ lè dáná sí i mọ́, ẹ ní lè lọ lé. Ẹ fi wọ́n pamọ́, ẹ fi wọ́n pamọ́.
Ẹ sọ. Ọ̀ya. Ẹ má tó kí á lù yín o, kọ́ mọ́ bàá tún di sọnù o. Ẹ sọ. Bàbá lù yín yóò di sọnù o. Yóò di sọnù o.
Kábíyèsí, ìkà ni bàbá, ìkà ni oníṣọmọ wa. Ẹ̀wọ̀n nínú túbú ni kò kú sí o.
Olórí.
Wọ́n gbọ́dọ̀ fílẹ̀ o.
Ọmọdé ń ṣe ọ́. Èmi tí mo ní kí wọ́n mú bàbá yìí lẹ̀ kí n lè rójú tu ọ̀rọ̀ ni. Mo fẹ́ mọ̀ bóun gangan ló ń sọ ọmọ ọba àbó nǹkan. Sórí bí wọ́n ṣe múlẹ̀ o, kálò ló ń ṣe ẹsẹ̀ ọmọ ọba yóò padà sípò. Àmọ́ tí kinní bá tún wá tẹ̀ wájú tí ò dínkù, òun kọ́. Tó bá dẹjúlẹ̀, ọ̀ọ́rì mú.
Òun ni, òun ni, kò sẹ́lómi àti bójú kí ni mo wí.
Ẹni bá lóhùn ò fẹ́ tiwa, ẹyẹ àdàbà á sá lójú, tó bá sá lójú èmi ò sí níbẹ̀. Ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Lẹ́jọ́. Ìwé ìrora máa gbá kínní.
Èyí tá sówó dé, wọ́n ti kó gbogbo wa. Èyí tá sówó dé, wọ́n ti kó gbogbo wa. Èyí tá sówó dé, wọ́n ti kó gbogbo wa.
Ẹ kú ayọ̀.
Aláàgbọ́n arábí fẹ́ gọ̀gbọ́gbọ́n lọ́wọ́ wa, wọ́n ṣe ráńkà dédé, àná tí kó gbogbo wa. Èyí tá sówó dé. Ẹ mo kọ́ ta mo kó pè.
Ọ̀tá ń jẹ́ òpè ní ògbúdọ̀ fọ́hùn.
Ọ̀dájú ọ̀tá ni ọ́ ó pèrè. Ẹ jíde bàbá yìí fẹ́ tayò.
Àdìyẹ èmi ló fẹ́ ṣeun. Eré ọwọ́ dídì wa nù à ń lu eléyìí tí o tún sọ pé o fẹ́ jókòó ṣeré eré ọwọ́ bú kan o.
Ọmọ tó ṣe báyìí, ọmọ lọlé, ọ lọ gbé omi ọkà kaná, ọmọ pé èyí tí mo jẹ́ kó lé ìyún ó ti dà.
Àjọ wà ní àjọ relé ni.
Èmi wá jájá, ajá ló jẹ́ pé dandan ẹni ajá bá bọ́ọ̀lù òde iná ni ó bá wálé.
Èyí ni ó máa lọ.
Ìdí ayò náà ló ti jẹ oúnjẹ tó jẹ.
Omi ọkà ni ọlọ́dálé náà o, kìí ṣe tó lòrò mi o.
Bá ọkọ rẹ dáná lẹ́wọ̀ torí ìyà tí ó jẹ lónìí mo ní lọ lọ́ọ̀kan.
Kí à ń tèmi pẹ̀lú ìyà tí ó jẹ kò bá jẹyà kó tún jẹ ewé yá mọ kí à ń tèmi.
Sọ́nà lè gbàgbàgbàgbàgbàgbà báyìí jọ.
Èmi ní yóò dọ̀wẹ́ pé ní àbí kí ara ní báyìí.
Mélòó lọ́nà mi? Mélòó lọ́nà mi? Oníranù.
Ṣé àtayò?
Wèrè ni ẹ o, sọ́nà ibi tí wọ́n ta yóò lọ
Ìyẹn lè bí kó òun níbi tí ọ̀tá yóò lọ sórí pé òyì ti fẹ́ pélé yìí ni.
Ẹ̀yin ọmọ nǹkan tiẹ̀ ẹ̀ sórí bẹ́ẹ̀ bàbá mi sọ̀rọ̀ kọjá ẹni táwọn rẹ̀ dáńtọ́ táwọn ẹ̀ dúró dáadáa tí ó sọ̀rọ̀ dáa tó yẹ pé èèyàn gbọ́ létí ẹ̀gẹ́ ṣe bí ẹni tí ó sọ̀rọ̀ bí ẹni tí ṣùgbọ́n jù lẹ́nu tó pé ní gbọ́n tí ń wí tó bá fẹ́ sọ̀rọ̀ mọ́ sọ fún un. Kọ́ mọ́ sọ fún un.
Oyún náà pọ̀. Tí ẹ gbọ́, ibo lẹ ti ń bọ̀?
Ààfin ni o.
Kábíyèsí bímọ ni.
Wọ́n sòkú àgbà ni.
Kò lè jójú lásán. Nígbà tí mo ti rí tí wà tìyàwó rẹ̀ ń bọ̀, mo ti rí pé ọwọ́ ti bà á.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Kárí wọ́n gbádùn mi sọ pé òun ò ní sáré. Ibi ó bá yẹ kí á ti bá ọgbọ́n táwa mọ̀ bá mẹ́mọ̀ wọn dùn yẹn. Ọlọ́gbọ́n ọ̀ nílá ọ̀ tiẹ̀ wà ní kankan ọkọ̀ wa gbúdúkú. Sọ yẹ kó jẹ́ pé ọ̀fọ̀ tó bu eléyìí jẹ yóò fi wùnà wọn náà. Mo ní mò ń bá látàfin ọmọ tí mò ń bá bọ̀ ọ kọ́kọ́ ní kábíyèsí bímọ, mo ní wọ́n sọ̀kọ́ àgbà ó ní wọ́n ṣe pé kinní kan.
Ó dàbò èmi lọ mú bọ̀.
Ọmọọba tẹ́jọ́ sájẹ níjọ́ ìgbéyàwó.
Ejò tó sáwọ náà jẹ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ nu.
Àti mẹ́rin tó wà nídìí. Mo ń sọ̀rọ̀ mo sọ tó yẹ pé ó ti ọ̀ tí mo sọ yìí ó yẹ kí gbogbo ìlú mọ̀ gbóná báyìí. Pẹ̀lú pàtí ẹ̀ mọ̀ pé èèyàn ló wà di nǹkan tí ń ṣe ọmọọba tẹ́jọ́ sàjẹ́jọ́ ìgbéyàwó rẹ̀. Ó wá sọ pé abájọ tẹ́jọ́ fi ṣe mí náà jẹ ejò olóòbùkún ló sa ọ̀jẹ́.
Ṣéjò sọ ọ̀jẹ̀ ni ṣé mo parọ́ tán ni tí bó ọ̀sẹ̀ bọ́ ń di ẹ̀.
Wọ́n sá ti mọ̀ pé èèyàn ló wà ní ẹ̀ o.
Ìyá ọba àbí.
Sọ wá rí nǹkan tí mo wá fẹ́ sọ fún ọ gẹ́gẹ́ bí n tó sọ fún mi pé ejò sì ń jẹ ní ọjọ́ ìgbéyàwó mi, ejò sáńjẹ́ o.
Wá ló ṣe wá
Kálẹ́jò sáńjẹ́ ni kí n lè dúró báyìí o.
Ó lè jẹ́ ó lè jẹ́
Sóyọ sọ wá mọ̀ pé ilé ìbùkún ara rẹ ọjọ́ tá a fẹ́ lọ dáná lọ́jọ́ náà ìdí àná ilé ìwò pọ́ tèmi mo fà òkú.
Ilé ìwò pamọ́.
Kálọ̀ ti kú jọ náà sọ pé òní mo ráyè sí orí rẹ̀ dandan tó ṣe báyìí.
Àbí ilé ìwà ti wó pa wá.
Wo ètè mi ò sàsọ fún mi pé ẹja sọ̀rọ̀ sí inú ìlú yìí. Tẹ́gbọ́n ẹja sọ̀rọ̀ sí o àti pé gan akànṣọ gbogbo ẹ̀ náà ni tí ká mọ̀ tara wa, tí ká mọ̀ tara wa ọ̀la níyọ̀nù.
Wẹ̀yẹn.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn?
Ní ọ̀wẹ̀yẹn.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn?
Wẹ̀yẹn.
Ìwẹ̀yìn òpònú.
Ikú tẹ̀lé ọ Ọlọ́mọ jẹnu rẹ kó bọ̀.
Mo fẹ́ máa lọlé. Gbogbo tí mo wí látàárọ̀ bí mo ṣe sọ báyìí ẹ̀yin sọ bàbá yìí ni kò tiẹ̀ wá ní.
Fábùnmi, bá a ti rí inú. Nǹkan bú ni kí mọ̀jẹ̀sín tójú àgbà rọ̀run. Ọmọ mi ló ṣàdédé sùn nígbà tí èjì ó pariwo oró, ó tún wá lálàá pé jòbó òun jẹ. Àtìgbà náà ni ò ti gbádùn mọ́. Àbíjà wàrà bí ẹkùn torí ẹ̀mí ìpè ọ́. Fábùnmi o, Fábùnmi o, ìwọ lọ gbàgbà tí gbà láìlára. Dákun ṣàánú, ṣàánú mi, ó ṣeun.
Ẹ wá ìwà lásán o, kéèyàn ò dédé pariwo látọjú oorun péjọ géńjẹ ká sì tó wá débẹ̀ lójú ayé, kárí gbangba gbangba pé àpá eyín ejò yìí ọlọ́wọ́ mú bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ ni bàbá. Ìdùnnú kábíyèsí ìdùnnú àwọn olóyè. Bẹ́ẹ̀ sì ni ìdùnnú àwọn olóyè ni ìdùnnú àwọn aráàlú. Àbíjàwàrà bí ẹkùn, ojú kan ẹ̀pà ojú kan èrè ni o. Ẹ rà wá kalẹ̀.
Ojú kẹ̀kọ́ ojú kéré ní bàbá ẹgbàá mi, ẹ mọ́jọ ọmọ mi ó kú, kábíyèsí.
Olórí, fọkànbalẹ̀, ọmọ ìtọ́ ń kọlà kù mi bá kùjà wàrà bí ẹkùn rí, kódà mo ní gbọ̀kànlé inú ẹ̀ ju nǹkan mi lọ, kò ṣe wù.
Àbíjàwàrà bí ẹkùn.
Bàbá.
Ara ni ọmọ yìí, ó sì dìde wọlé kó lọ bá ohun tó mu, dákun.
Ẹlẹ́dàá mi, kábíyèsí, odidi ọmọ.
Eléyìí ó fún ọ sí o.
Ọmọ olóyè, àmọ̀sẹ̀ tí ò dárí jìn. Ìbá ti jẹ mí.
Olórí,
ẹ fọkàn balẹ̀. Mo ti fẹ́ odidi ọmọ.
Olórí, ẹ fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀.
Ẹ ti dúró lórí.
Kábíyèsí, kábíyèsí, ẹ̀yìn sẹni tí mo lè máa tẹ̀jú fún ajá fún mọ́ o. Mo débẹ̀ mo bá ọwọ́ àwọn ìyá mi nínú rẹ̀ èyí tí fi májèlé rò fọ́ tí wọ́n gbé ẹni tílé ayé bá ti sún kórìí mú pamọ́ dálákejì. Ó yíwọ́.
Kábíyèsí.
Ẹ̀gbọ́n mi, kì í ṣe pé kò ní gbádùn o. Ẹ̀gbọ́n mi o, kì í ṣe pé kò ní gbádùn o. Àdí ti dà sí. Kábíyèsí, àdí ti dà sí máa lọ etí ń yíwọ́ bọ̀ báyìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ wò, ẹ máa gbọ́ mi. Elédùmarè ló kú tí a bẹ̀ báyìí. Ẹ bẹ́ẹ̀ ni, kì í sọwọ́ èèyàn kankan mọ́. Bá mi òkè ní ẹ̀jẹ̀ máa ké sí báyìí. Yọ gbádùn.
Mo ti ní sùúrù.
Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀, yọ gbádùn. Ẹ fọkàn yín balẹ̀.
Olórí.
Kábíyèsí, alájẹ ìkejì ìta kúkú bàbá yìí kò ní tó ti jẹ́wọ́.
Abija, bàbá yóò jẹ́wọ́ o. Fágbàmí lágbà mí o. Dákun, ọmọ mi ò gbọ́dọ̀ kú o.
Kò jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni kò jẹ́wọ́ o. A ti lù ú lù ú lù ú lù ú, a ti sàá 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 sàá, kò jẹ́wọ́.
Irú ọmọ aládàáwò wo làwọn ọmọ yìí wò?
Kó ìmọ̀ wò kò sí tí ń fòkú rẹ̀ ṣe, ìbá ti ní wọ́n borí rẹ̀ sógun.
Kì í sì ṣe bíbẹ́ lóògùn orí fífọ́. Pípa kí n tá ń béèrè lọ́wọ́ rẹ̀. Àbá pé àwọn ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Àmọ́ kì í ṣe pípa ní dáńbéèrè lọ́wọ́ rẹ̀ báyìí.
Fágbàmílà kí n sì ṣe.
Ẹ fọkàn yín balẹ̀. Odò yìí kọ̀ tù kọ́kọ́ rẹ̀ kọ́kọ́ padà lé. Ẹ fọkàn yín balẹ̀, ẹ àárín nǹkan ṣe sí. Olórí.
Ẹ dákun, bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ ọmọ mi. Ọmọ mi ó yá, ẹ bá wa wá nǹkan ṣe sí bàbá.
Olórí, ọmọ yẹn ọgbàdùn.
Àṣẹ, àṣẹ.
Ara wúyẹ́ ní ti dẹ́bi òkìkà kan kì í dùbúlẹ̀ kókù. Ayé bá pààrọ̀ níbi tí mi ń forúbù. Olórí, okùn ọrùn agbèmí gbẹgbẹ yìí àwọn aráàlú ọba lọ́wọ́ sí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹlẹ́dàá mi. Olórí, èyí wọ́n ti jẹ́ra. Kábíyèsí.
Bó tó ní.
Kò yàtọ̀ mo ní láyé mi.
Ẹ̀lẹ́, ó ṣeré wá ni yóò padà lórí lólobójì ẹnìkan ìbọ́lọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ pẹ̀lẹ́.
Kábíyèsí, ṣé bá ṣe mọ ọmọ ẹgbẹ́ tí ọmọ yóò fi mọ̀ jẹ́ ọmọ yóò mọ̀ gbọ́dọ̀ kú.
Kò ní kú.
Mi mọ̀ tí ìbí mi nǹkan.
Ìwòrán olórí. Mo ti ránṣẹ́ pé Fábùnmi Àbíjàwàrà bí ẹkùn yóò wá yẹ̀wò. Pẹ̀lẹ́, olú ìfáhùn, ẹ̀dùn ìdùngbò, òtútù èmẹ́jà lálẹ́ odò, àrò ò ní ní ọ́, nǹkan kò ní sàdéṣẹ́ wa. Mo tún bọ̀.
Bí ṣẹṣẹ yìí ń jẹra.
Jẹ́ kó wá kó sí pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ Adéṣẹwà.
Kábíyèsí. Kábíyèsí.
Olódùmarè, wọ́n jẹ́ àríyànra o. Mo bọ̀, mo bọ̀.
Kábíyèsí, ẹ mọ̀ pé mo lẹ tún lọ. Ọlọ́run, kí ló máa fẹ́ ṣe báyìí tẹ̀lé mo ṣe dúró dáríjì mi tó bá ti fi ọmọ mú mi.
Fábùnmi.
Aláṣẹ ìkejì òòṣà. Ikú bàbá yèyé ó ṣe o. Ẹ wo bàbá, orí yeye ní mò gún ìpín ẹ̀ṣẹ̀ lọ́pọ̀.
Lọ́nà wo?
Bàbá, ẹ wo, mo tiẹ̀ dúpẹ́ tí òṣù lóye kankan láàfin. Orí tí ọ̀tọ̀ là ń fi yà jẹ.
Lọ́nà wo?
Bàbá, ẹni á wà ní òtúbú ẹni tí ọ̀sẹ̀ tí ò rò ní. Ẹ̀gbọ́n tí mo borí yeye ní mo gùn. Ìgbín àìṣẹ̀ lọ́pọ̀.
Àbíjàwàrà bí ẹkùn, kí ló ṣẹlẹ̀?
Ẹni tí ìyà ọ̀tọ̀ sí iní ń jẹ pọ́nrán ọ̀pá. Iní ń jẹ pọ́nrán ọ̀pá lọ́wọ́lọ́wọ́ yìí. Nínú ìwádìí tí mo ṣe, bàbá, bàbá, ọmọ sí o, ọmọ sí o. Ọwọ́ yín gan lẹ̀ṣẹ̀ wà. Ẹ jẹ́ n sọ yìí nítorí kò sí èèyàn kankan lọ́dọ̀ wa débi bá máa pòwe tí ò wúlò wájú yín bàbá.
Fábùnmi, òkú ìfarapamọ́ fẹ́ tí ó sì ń òótọ́ nìkan tó sọ. Kí ẹ sì ṣe torí mi o, torí gbogbo àwọn aráàlú yìí náà. Nígbà tí ìlú ń dàrú, mo kàn kejì.
Máa rọra ń bẹ̀rù. O ṣe ọkọ mi, a ti fẹ́ẹ̀ dé ilé. O ṣeun o.
Ibo rẹ̀ gbé sí?
Àyà yín ni rọra bá ń jù sẹ́gbẹ̀ẹ́ kan bí. Rọra o. Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ẹ̀rọ ìyá.
Ọ̀ dàgbà.
Àṣẹ.
Ó ní láárí.
Àṣẹ.
Kódà. Sórí n tó ṣe fún mi lónìí, ọjọ́ mi lójú gan ni. Kíkú ṣèwọ nìkan mo kọ́kọ́ pàdé lójú ọ̀nà. Àìmọyemọye ẹni mo ti pàdé tí wọn ò ṣe mí lókun ẹnu, wọn ò kí mi rárá débi wọn ò pè ń gbẹ́rù wá. Ọ̀kúkú mẹyẹ tó sú mi.
Èmi náà sì mẹ́yẹ tó sú ọ, ọwọ́ á dùn mí inú ọ̀ràn mi lẹ́rù. Ah, ìwọ náà ra àánú gbà.
Àṣẹ.
Àìwá mọ̀ gbogbo ìgbàkigbà tí wọn náà bá nílò ìrànlọ́wọ́, yálà nǹkan kan rú ọ lójú, ó fẹ́ wójútùú sí ni, tàbí ọ̀hún wọ́nà àbáyọ sí nǹkan kankan, dọ́dọ̀ mi ní àyìn, gbogbo ìrànlọ́wọ́ tèmi náà bá ní n ó ṣe pẹ̀lú rẹ̀. Káyọ̀ ọkọ mi.
Ẹ pẹ́ fún wa.
Lẹ́ o.
Ẹ ṣeun.
Ọ̀kárí o. Mo dúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ bẹ̀ mí nìkan kan mímọ́.
Rárá, kò sí mọ́. Ọmọ ológo sì lọmọ yìí o, ológo ńlá ni.
Ọmọ pupa ni wọ́n ṣe pọ́n tó.
Ọmọ dúdú ni.
Sọ ò rí nàní, ò rí bó ṣe rí ni torí bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ ó pọ́n yóò.
Ṣé èsì tó bá mi ń di ọ? Ọ̀rọ̀ ọmọ tó dúdú bíi kóró ṣe báwọn, ọwọ́ àlọ́ ọmọ pupa ni.
Ọ̀rẹ́ mi ò rí na, ojú ẹ̀ ti fọmọ alágbárí, ó rí bó ṣe rí wípé kí n bọ̀ bá ò rí na.
Làákàyè jìnnà sí ọ. Tí ìbá ṣe pé làákàyè jìnnà sí ọ, ọ̀rọ̀ ọmọ dúdú, ọ sọ pé ọmọ pupa.
Olórí ibu ni ọ. Ṣé òrí bá ṣe àwa ẹ lágbà lẹ́yìn ni?
Kà á dà fún ọ fún tọ wí. Ọrí àwọn èèyàn báyìí, ọrí èèyàn orí gìnàpá wa báyìí, ọrí ẹ báyìí, ọsì gbà ní wa kọjá. Orí ẹ burú ni.
Tọ́ ọ̀pọ̀ bọ̀ ní àbọ̀ ọ̀pọ̀ tọ́.
Èmi. Bàbá wèrè mi, bàbá wèrè mi. Ah, ó yá kú, ọ sì kú torí Ọlọ́run. Kú. Ẹ̀mí èèyàn máa kú tó bọ̀ o. Ah, tí ò tí kú ni, kú dákun.
Kú kú dáa. Wọ orí ẹ dàrú. Wọ́n sọ pé ṣe ló mú lẹ́sẹ̀ báyìí, ṣe bó mú lẹ́sẹ̀ ni.
Ọ̀dájú o, ọ̀dájú abiyamọ ni ọ́. Ẹni tó rí ọtí ó sá, olóbùkún ni ìwọ lọ pa.
Wọ́n ti pààyàn.
Ọ̀dájú o, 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 ọ̀dájú o. Mo fọ́ ni, mo fọ́ dànù. Dákun kú wa, ẹ̀mí yóò máa pé o tó bọ̀. Kú dákun. Okú okú sọkú ni dìde. Ọmọ ti kú, wọ́n ti para wọn o, wọ́n ti kú.
Ẹ pẹ̀lẹ́ ìyá ọmọdé yìí o. Ẹ pẹ̀lẹ́ o. Bàbá ńkọ́?
Ó wà nílé o.
Bàbá o.
Tánú.
Bàbá.
Àdìó. Orí bọ́ọ̀lù rẹ̀ ṣe ṣe mí. Ó já sí kolobo.
Mo ní wá kí náà ní o bàbá. Àwọn ilé ọmọ yìí lọ o.
Ó ṣeun o, ò ní fi irú rẹ̀ gbá o. Ẹ dìde wọlé oje. Àṣàkẹ́, ẹ wọlé. Ẹ̀rí bí báyìí.
Ọ̀tún, tá a bá ní awo dúndùn fọ̀n, á họra de egun ni o. Ó dákun, ó dàbọ̀, ó fi yèdè nù ni. Ẹni tó bá ní ètò ṣẹlẹ̀ sí ọ yìí kò dùn òun, ẹni kó lúwa rẹ̀ náà mú tiẹ̀ kó lù ú pa tàbí kó ní kó dùn bóun gbé lọ, yóò mọ bí ṣe rí lára èèyàn. Ọ̀tún, ó kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣàkú bá ń dárò ara mi.
Ọlámọ́ra ni o, àgbà ni ọ, ọbẹ̀ òsì mú nǹkan àgbà bó ti wulẹ̀ ẹ̀kọ́ jẹ́ ọmọ pé wọ́n lọ tó lù yìí abásí Musa kọ̀tún tá a Musa kò sí ìṣàkóso àlòkù o, olóyè ńlá lolóyè rẹ o, dákun lámùmọ́ra o, mọ bàrà jẹ́ wo táwọn ọmọ yìí.
Wọ́n ní tá a bá jẹ́rí báyìí ní ìdánilọ́rùn lọ́mọ tí mo ti ń ránṣẹ́ lọ oko lọ odò kó wá fún ìtànlẹ̀ kó kú lọ́sàn-án gan. Gbogbo abiyamọ ayé àní kàgbá kó ọmọ o. Ẹ ráyè mi lóde. Àmọ́ ó dábẹ́ ṣe wáyé torí mo ní kó dọjọ́rọ̀ kí n wá sáàfin ni. Wọ́n sì ní bàbá ti mú ṣàkọ̀tún tá a mú ṣàkòsì ìṣàkúṣà ló kù. Àwa àlù náà lápéjú yìí. Ẹ wò mí wò. Ṣé ẹ ráwọn wọ̀nyí tó kù yìí? Wọ́n ò bá ń kalẹ̀ ní lágbára ètò à. Ẹ wò mí wò.
Ọkọ̀ jù ọ̀tún. Má dẹ́wọ̀.
Bẹ́ẹ̀ bá gbà kínní lọ́wọ́ mi ẹ̀ tún gbárí mọ́ láyé nù.
Ẹ bá mú àbọ̀ wọ́n kàn wọ́n bá kó Àmọ́ ọ̀tún.
Ẹ yẹ wọlé jẹ.
Ẹ wá sọ̀rọ̀. Ṣé ibi tí kábíyèsí rán yín lọ, ṣé ẹ rí nǹkan kan wí ni? Àbí èèwọ̀ alóde tẹ̀ ń wá wòra yín lójú kọ̀rọ̀kọ̀rọ̀? Àbọ̀ fò ògùn lù yín láyà dẹ́.
Ìyálóde.
Kò yé mi o.
Ẹ mọ̀ pé ó wì bẹ́ẹ̀. Ewu alẹ́ wá wò bí olúndùn sí báyìí.
Ṣébi tẹ́ ẹ lọ sẹ́ ẹ fara kéègbin ni? Ọ̀rọ̀ ikú wúwo kábọ̀ bẹ́ẹ̀ bù ẹnu náà lẹ́yìn sọ ẹni tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ gan ni ẹ jẹ́ á gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ẹ lẹ́nu rẹ̀ lè sọ̀rọ̀ ni. Àní kí lẹ bá bọ̀?
Kábíyèsí o, kábíyèsí o.
Kí lẹ bá bọ̀?
Ilé ọ̀tún tẹ́ ẹ rán wa lọ. Ẹ̀kọ́ òfojú mímu hàn, ọ̀fọ́ ṣe ọ̀tún, gbogbo ẹ̀ kàn pa mí ni mí ni mí ni. Ó dà ìgbà tá a dán àwa gan-an ntójú wa rí kò sí fẹnu sọ. A ti múra pé ká padà ká máa lọlé, lọ́tún bá pè wá o. Ọ̀tún bínú, ó sì sọ̀rọ̀ ọbalẹ̀ jẹ́.
Àìwo ni ọ̀tún bínú ọba lẹ̀?
Ọbalẹ̀ jẹ́.
Ṣé kábíyèsí lọ́pọ̀ ọmọ rẹ̀ ni?
Èyí mi o.
Àbí tó wà lù ní síta ní ọkàn?
Kí lẹ bá bọ̀ gan-an, kí ló wí?
Ẹ kábíyèsí olúwa mi ìgbìmọ̀ ẹ̀kọ́. Ọ̀tún jẹnu, ká má wulẹ̀ parọ́, ká má dóònà pẹ́nu. Ọ̀tún jẹnu o, kódà kìí ṣe pọ̀tọ̀ jẹnu lásán.
Bẹ́ẹ̀ tí fi lọ ní gidi.
Ìyálóde má kọ̀ wá. Iṣẹ́ tó ní jẹ́ fún iná àfiyèsí o. Àfiyèsí olúwa.
Àfiyèsí.
Ẹrù rèé.
Ẹrù rèé o.
Ó kó lẹ̀kẹ̀ ránṣẹ́. Àbírú agídí òní mọ́ ń bá àwọn èèyàn wá jà báyìí. Ara ń tà ń wí rèé o. Bàbá fèèyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní rere. Kábíyèsí abẹ́ ìwà rí báyìí. Èmi fúnra mi àjíkọ́ mo ní kọ́ ọ̀dájú. Ọ̀dájú ọmọ ẹni ọ̀wọ̀. Oyè ilé bàbá tèmi lèmi ọ̀wá yọ̀ǹda báwọn.
Ìyálóde. Ìyálóde. Ah, kábíyèsí. Ah, bàbá, tá a bá fẹ́ máa yan àwọn olóyè láàfin yìí, ẹ já máa ṣàyẹ̀wò wọn o.
A mọ̀ sí.
Nítorí kíni nígbà tí kú ń pọmọ ẹrú ẹnìkan ò gbọ́. Ọmọ àbọ̀fà kú ẹ̀ torí ẹ̀ foyè lẹ̀, ó wá tẹlẹ̀ láàrin olóyè rẹ o. Àlè lámùmọ́ra ṣé kábíyèsí ló pọmọ rẹ̀ ní. Èwo lẹ fẹ́ máa dá wàhálà alẹ́ sọba wa lọ́wọ́? Kábíyèsí ọba lọ́dẹ kẹ́pẹ́ o.
Ọmọ ọkọ ni ọ́.
Kábíyèsí olúwa mi.
Ọmọ ọkọ ni ọ́.
Kábíyèsí o.
Kọ́ máa lè tó bá tún fẹ́ fi ilẹ̀ kí oyè rẹ̀ lẹ̀ kó jẹ mọ̀.
Ẹ kábíyèsí, kábíyèsí, mo ti fẹ́ kan náà kí yín tẹ́lẹ̀, mo rò pé ẹ̀kan tó gbogbo ara tẹ̀lé mi. Sẹ́ẹ̀rí tá a bá fẹ́ máa sọ̀rọ̀, tá a bá mẹ́mu, ẹja máa fojú ẹmu wò. Tí a bá sì fẹ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ níbi tí làákàyè ti jáde ní.
Orí mi ò pé.
Kì í ṣe báwọn, kábíyèsí wọn sọ bẹ́ẹ̀.
Orí ọba lọ máa wí.
Ṣùgbọ́n kábíyèsí kọ́ wa kéde pé bí mo ṣe joyè ifá lọ́yàn mi o. Kì í ṣe wípé.
Ifá kọ́ ló yàn wọ́n wọ́n ládùúgbò yín ni.
Ifá ló mú mi.
Wọ́n mú ọ wá ní.
Ilé Ifá náà ti joyè. Kí ni ṣe á? Ẹ àbíyèsí, kẹ́mi ọ̀rọ̀ mọ́ wà gbọ̀n. Ṣe rí kẹ́lẹ́ tí owó lọ́rùn mi. Elédùà kò ní lè jẹ́ yọ̀ǹda rẹ̀ sáàfin. Torí pé náà lé bàbá mi ló ti wá. Ẹ̀ẹ́n, ẹ̀mí tá a wá bá dé yìí o.
Àkọ́dí tèmi jákùn.
Kábíyèsí.
Olóyè, olóyè. Kábíyèsí o, kábíyèsí o, olóyè.
Wo.
Ẹ̀yin náà kàn sọ̀rọ̀ báyìí ni. Ikú tí ń pojú báyìí ni. Òwe ńlá ní pa fún ni. Olóyè, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ rárá o. Ó dídí ọ̀tún tá a mọ̀ bó ṣe sọ mọ́ bá tó. Irú nǹkan bá ń ṣẹlẹ̀ ṣe wá ní òní sọ̀rọ̀. Bọ́sẹ̀ yìí náà ń kọ́.
Jóná olóyè, ṣé ọ̀tún nìkan lọ́mọ ẹ̀ ó kọ́kọ́ kú lọ́dún yìí? Aráàlú tó mọ wọn ṣaláìsí àtẹlẹ́dùwà.
Mọ̀ ṣe o. Ọwọ́ ẹ̀kú lára yìí bá nílá ó lẹ́rí ojú ayé lẹ́rí o. Ẹ ṣé wọn náà fẹ́ bọ́lẹ̀ kẹlẹ̀.
Abẹ́rẹ́ kìí ṣe pé mi fẹ́ foyè lẹ́ o, ìfoyè lẹ́ o, mo wà lẹ́yìn yín digbí ni. Àmọ́ tẹ́ ẹ bá tún lù ú ṣe tán.
O fẹ́ fi ìlú ilẹ̀, ó yá máa lọ. Ọmọ àlè ni wọ́n náà.
Túgbà tó tù sẹ́.
Káránṣẹ́ pé ọ.
Láàfin. Àbíyèsí o.
Bẹ́ẹ̀ máa lọ ẹ lọ.
Àbíyèsí o.
Bàbá ẹ ṣàkíyèsí kankan lára méjì tó bóde. Bára wọn ti ń gbá yìí.
Iṣẹ́ ayé ni.
Irọ́ iṣẹ́ ayé kan o, àtẹnu ni, àtẹnujẹ ni.
Ìyálóde.
Wọ́n bá.
Ẹ̀yin olóyè, a mọ̀ ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń láàárọ̀ nù.
Àṣìfà ọmọ àlè làwọn tó lọ ẹ̀yìn. Tí wọ́n bá jọ́ ọmọ ọkọ ìlú yìí ni wọn ò ní lọ bá wọn.
Kábíyèsí, bó bá kó èèyàn kan ṣoṣo lẹ́yìn kò ní ẹ̀lẹ́kẹ̀ èèyàn kan ìyálóde rè.
Irọ́.
Àwọn wà láyé yé.
Irọ́ bínú bá dá sí méjì tọ́ba lèmi ò ṣe o. Ilé bàbá tèmi náà ti ń jẹ̀yà lóde.
Mo lè bàjẹ́ fún ọ.
Kábíyèsí, ẹ̀yin olóyè, a mọ̀ ń pọ̀rọ̀ yìí lówè, ó mọ̀ ń láàárọ̀ nù.
Ẹ bá lólẹ̀.
Kò sí nǹkan kan.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Ẹ bá lólẹ̀ ọ̀tọ́ bá.
Ó dọwọ́ rẹ o, ẹ̀yin ṣiṣẹ́ o, ẹ̀yin orí ládéládé, ẹ̀yin olórí lóyè lóyè, ẹ dákun, ẹ bá ń ṣe o, ẹ jójú mi ṣe o, ẹ má jojú ó tì mí o. Ẹ tì mí lẹ́yìn, ẹ má ṣe tì mí lójú, ẹ má jẹ́ ṣiṣẹ́ o, ẹ dákun, ẹ ń lè dá ṣe àfi ká jọ ṣe bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó lágbára o. Àjálù yìí pọ̀ o. Bí kẹlòmí ọkọ̀ mọ́ dédé dáná lórí iná kọ́kàn dédé wá tán máa ń ṣètì àtàpẹ́ àtóúnjẹ kan wá tì. Ẹ wò mí, bí kẹlòmí ọkọ̀ fẹ́ gorí ìyàwó rẹ̀ kan jọ ṣeré alẹ́ tán máa ń ṣe wọn, kó sì dórí ìyàwó rẹ̀ kí nǹkan ọmọkùnrin rẹ̀ kó sì rọ̀. Ẹ wá wò mí, ẹgbẹ́ ọkọ̀ mọ́ dédé náà yàn láì rí ti ń nà án. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ jantirẹrẹ tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹni tó kàn òun lọ́mọ o. Tọ́rọ̀ bá wá rí báyìí o, èyí ò dorí kodò ni o. Ìrònú kọ́ lọ́kàn o, torí mo rí pé ìrònú ojú yìí ti ń kéré sí, gbogbo ojú ló pọ́n wẹ̀ yìí. Ọmọ èké lẹ fi joyè, ẹ fàgbà ló pẹ́.
Àṣẹ, àṣẹ.
Ẹnìkan náà ló ṣàwádìí tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ fọkàn yín balẹ̀, ẹ padà sínú ilé yín, ẹ lọ wọ àgbàlagbà tí bá ń bẹ́ ń bẹ́ kó mú ìrìnrìn àjò. Ọba ìjókòó lásán o, bílùú bá wá rí báyìí, ọba ó rìnrìn àjò ni o. Bẹ́ẹ̀ bá wá rí i pé ẹ fẹ́ fọ̀rọ̀ ń lọ àwọn àgbàlagbà tí máa bẹ nínú ilé yín, ẹ pè mí kémi náà mú yín rìn. Bàbá òun ò déédéé pa lórí o, mo rìnrìn àjò ni o.
Ìyá ń di àgbà, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa wọ́n ní ajá kan kì í rún ọmọ rẹ̀ dé egun. Ẹ̀yin àwọn jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, bí awo bá bẹ awo, awo gbẹ́bẹ̀ ni. Ẹ mọ̀ pọ̀ mọ́ mi, ìkòkò kan ṣoṣo tí Ẹlẹ́gbára mi dà dórí nù, ògùn náà kan ṣoṣo tí mo nínú, ẹ má jẹ́ ọ bọ́ sómi, ẹ má pa á.
Kábíyèsí, ẹ padà òdì àdá bó ṣe yẹ kó rí nù, ìkà ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé báyìí la ṣe ṣojú ta ipò bí lọ́jà ẹ̀dẹ́ ìbọn ládéhùn tèmi pẹ̀lú rẹ̀ ṣe ó wá dì sẹ́ ìwọ́n mà gbọ́n nù, ó fẹ́ mú orí adé, ó fẹ́ fi yàn ń jẹ, kò ṣeé ṣe fáwọn àyà.
Ìyẹn jẹ́ kọ́ ẹ̀yin ọ̀sọ́ pé bí tẹ́ ẹ bá yọ nù. Ṣebí ẹni kí n bẹ́ẹ̀gùn lé, mo bẹ́ẹ̀gùn lé, ẹni kí n bò sọ́jà, mo bò sọ́jà, ẹni kí n bolú bọ̀m̀bọ̀ tìrì bọ̀ bá bẹ́ẹ̀ bọ́ tí sẹ́nu mo bọ̀. Ẹ̀yin ọ̀sọ́ fún pọ́nmọ́ mi lẹ́yìn ọgbà padà. Ẹ wo ẹ kó ń dídò èrè ọmọ èké ni.
Ó dìgbà tí n bá sọ ìbá wà lá fún ọ, a sì fẹ́ gba nǹkan wẹ́rẹ́ wa ni, ó ti di dandan kó o sì fún wa. Gbogbo atótónu tó ń ṣe kì í ṣe tí a kò lè ṣe é ṣe.
Má sọ bẹ́ẹ̀, ọmọ pẹ́ẹ́dùn ní sọmọ oníyàn ni. Òwe ní sọmọ ọlọ́kà. Ẹ má pè mí pa ní sẹ́rú òbí òbí náà ọmọ ọba ni. Ó sọ tó gbójú, ẹ má pọ̀ ọmọ tèmi pa o. Àjẹ́ tó gbójú ò lè pọ̀ ọmọ tèmi pa, olóògùn tó gbójú ò ní pọ̀ ọmọ tèmi pa.
Kábíyèsí, kábíyèsí, ó ti tó yín. Kí ló dé? Wọ́n ní orúkọ àwo lálẹ́jọ́ àwo òun àwo lọ̀rọ̀ tí ó bá balẹ̀ ń ṣe ní í ṣe. Labolabo ilà adèrè ṣìrìṣìrì làádọ́ka bàbá ayé ní kankan ṣúbàṣú ayé ní fùṣúlẹ̀ sí lọ, ọmọ rí ó fi ọlẹ̀ lọ.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Ọmọ pé akíṣe ló bí arúdu, arúdu ló bí akíṣe, òrìṣà lọ́gbọ́n ọmọ akíṣe wọ́n yìnbọn èpè ní sọmọ bíbí wọ́n ń lo àwọn ìjẹ̀bú, wọ́n ń bọ́rùn mi là sọ́tẹ̀.
Kábíyèsí, ìwọ nìkan kọ́ lọmọ wí o. Wọ́n ní àgbólélélé kò lè kàn sí sẹ́ṣù adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tó gun àjàkáyédé, wọ́n kólé alára, wọ́n kólé àjèrò, wọ́n kólé àrùn gan wa, wọ́n ló kúlé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà nírọ́ ni. Omi kì í jà kó wọlé ẹja, ẹja kì í jà kó wọlé omi, òdì méjì ló fẹ́ fi.
Gbẹ́ gbogbo ẹnu ẹ mọ́. Kékeré ẹlẹ́yẹ ní sẹ́nu sósó sósó, ẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́yẹ kì í jẹ́ kọ́mọdé kò dí àgbọn. Adífá fún Ọ̀rúnmìlà nígbà tí oṣó lé oṣó oko, àjẹ́ ilé àjẹ́ oko tí ń bọ́ Ọ̀rúnmìlà sọ̀tá. Ọ̀rúnmìlà ni wọ́n èso ọ̀tá òun. Wọ́n ní kí ló dé tí wọ́n èso ọ̀tá rẹ̀? Ó ní kékeré ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ gbín, àgbẹ̀lẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ àjẹ́ ọ̀bàlẹ̀, ògbó ẹlẹ́yẹ ò ní bà sórí igi obì bá. Wọ́n wá ṣe tó tó fún ó ṣe tó tó fún gbẹ̀yìn.
Ó tó Kábíyèsí ó tú ọ. Kí ló dé? Ọ̀dà o, igi ọ̀bá ọ̀nà nígbà kú yẹyẹ kú, olúgbó ní kúkú alákẹ́dùn.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀, bọ́lẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ yé mi, ọ̀rọ̀ rẹ yé mi. Ọ̀dà, ọ̀rọ̀ mi pẹ̀lú rẹ kì í sòní. Torí pé kí ni agbé ń lọ lú ìdáró, àlùkò ń lọ lú kòfùn, lékèlékè ń lọ lú kẹfun.
Àbọ̀ ọba ló lè bọ́mọ lọ́wọ́. Èmi ni èmi agbẹ́rí ọ̀gá ọmọ ayòrò ọmọ àṣewọ́ mọ́júlẹ̀ kòkòkò. Òní máa ṣoògùn, ọ̀la máa ṣoògùn, ọ̀tún là máa dọ́gùn. Tó bá dijọ́ 4 òní máa wò bí ó ṣe jẹ́ sí. Tó bá dijọ́ 5 òní kálárúgbó parúgbó ọmọ bàbá tèmi fẹ́ ṣòro bọ́dọ̀là afàjẹ́ gidi gbárùgbó alárúgbó lọ́nu gbẹ̀lọ́rọ̀ jóògùn láyà. Èmi kábíyèsí ọbẹ̀ ẹ̀kún mi bùbá ìbẹ̀bẹ̀ mi tutù lẹ́yìn mo gbónú nù jẹun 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 bí ajere ọbẹ̀ ẹ̀kún mi bùbá.
Wá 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 níbo gan ló ń kó àlọ gan. Tó dáa gẹ́ girigiri bí màlúù.
Ẹ fara yín balẹ̀ jẹrẹ, wọ́n ní ẹ wá jẹ sàrà ẹ lọ́jọ́ wọnú. Ṣé epo náà ni ẹ mú wá ní àbíyọ̀? Ẹ ó tiẹ̀ da ẹ já tẹnu sàká pé mi kú ń bì.
Ẹnu ẹ lọ́ọ̀yà, mo ti fẹ́ bí léèrè ń bè yẹn fodidi inú ìlú lẹ̀ tọ́wọ́ ń kó àbọ̀ nù gbó, mo fẹ́ bí léèrè pé mo ní ń kó àlọ́.
Ẹ fara yín balẹ̀, síbẹ̀ mọ̀ káwa mẹ́rin là ń du oyè àbí rọ̀ mọ́ pa fún yín? Ṣé wàrà mẹ́rin tá à ń du oyè o? Ṣé mọ̀ pé mẹ́ta ni wá? Taari ọwọ́ ti bẹ̀nu, taari ọwọ́ ti bàkú. Sẹ́ni pé wèrè kẹrin wa kò ní kankan, òkú òní ọmọ adéǹkò ní adéǹkò gangan ọmọ òkú ọ̀run. Ṣé wàá rí tọ́sẹ̀lẹ̀ nísìnyí pé mo wá wò pé táàfin máa bára wa dun oyè, táàfin máa bára wa fà nǹkan bí ẹni ìgbàgbọ́ ọtí. Sẹ́ni báyìí, ẹ̀yin méjèèjì mo fẹ́ kẹ́ fàyè lẹ̀ kẹ́yìn máa gbọ̀run kémi ọmọ sáyé.
Ọ̀run.
Láì lápájí, èmi èsì tán kú tòun. Mi ò sí náà kú.
Kì í má ṣeré ilẹ̀.
Ọmọ ń kú lọ. Ọmọ ti ń kú lọ ọmọdé. Ọmọ ń kú lọ ọmọdé.
Wò sí lójú mi, má jẹ́ kú báyìí, ìwọ jọba kémi ọjọ́ tó bá. Kémi ọ jẹ ọba kí wọ́n jẹ ọ̀túnba. Sọ̀rọ̀ pé ọ̀túnba tó ń sọ bí ọba àbòmí ló ṣe rí. Ẹ bẹ́ẹ̀ ni tọ̀wọ̀ náà.
Méjì bá kankan.
Wèrè lẹ́nu. Àwọn òjò. Ọ̀sán wèrè tiẹ̀ lẹ́nu. Mo kó wọn lẹ́yọ̀kan, ilé ìgbẹ́yọ̀kan, wèrè gba méjì. Ẹ wá o, erékeré wèrè o. Ṣé ẹ mọ̀ pé ọ̀run tí mo rán àwọn olórí burúkú yìí lọ, ó lè jẹ́ pé ọ̀run ó lè dojú ayé lọ o. Kọ́ mọ̀ jẹ́ kó wọ́n lọ jọ ọba lọ́run síwájú tèmi láíláí, mi ò lè gbà. Ó mú mi o. Ó mú mi o.
Ìrìn àjò mo rìn débẹ̀.
Ìyálóde, tó bá kọjú sí mi ń ta, tó bá kọ̀yìn sí mi ń ta, tó bá wá kèmí nìkan ń tèrò ara mi pa. Ó ṣeun, orí adé ó gbé ọ.
Ẹ wo ìlú kan, èmi gan ò lè pààrọ̀ aṣọ mọ́ bí mo ṣe ń pààrọ̀ aṣọ tẹ́lẹ̀ o. Ìlú kan o, nǹkan bá àwọn èèyàn o. Àwọn kan tiẹ̀ tún wá wọ̀lú ní ìsìn, wọn kàn déédéé kó àwọn èèyàn nínú yàrá, wọ́n sì kó wọn lọ. Béèyàn ń dáná lọ́wọ́, á kàn déédéé gbọ́rọ̀ bọ̀. Bí ọkọ ṣe tán àti báyàwó rẹ̀ ṣe eré aláṣepapọ̀ kò ṣeé ṣe. Bàbá Òṣòkè ó gbà fún yín o.
Àṣẹ.
Ẹ̀yin gúnugún awo àràkáyé. Àwòdì awo àràkálù. Gbogbo ẹ̀yin àìsàn mọ̀gàmọ̀gà awo àràkágbòro. Tẹ́ ẹ bá ràkáyé, tẹ́ ẹ bá ràkálù, mo ní tẹ́ ẹ bá ràkágbòro, ẹ má kọ̀yìn sáyé, ẹ kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà. Lórí ọ̀rọ̀ ọba Adékúnlé ni, ó ti sá lọ gbà, ó ti bẹ̀bẹ̀, ẹnu tígbìn rẹ̀ fi bú òòṣà, ó ti fi gbolẹ̀, gbogbo ohun tó sọ pátá ó ti kó jẹ. Torí rẹ̀ ni mo ṣe mú wá, ẹrù tèmi mọ́lá, ẹ kọjú sí mi, ẹ já bá ní gbólóhùn, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Olórí, ṣe bí inú ìlú yìí ni ọba Adékúnlé wà?
Tó fi ní bóun tí a ṣe jẹ́ tó ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fún wa, ẹ tí ó sì mọ̀ pé àwa ni Ọlọ́run Elédùmarè kólé ayé lé lọ́wọ́.
Ọba Adékúnlé, dákun o, kí wàá ló fẹ́ ní pàtó ganan tó fẹ́ káwọ̀ ẹlẹ́yẹ ṣe fún ọ? Àbó ti gbàgbé ni lọ́jọ́ kìíní àná tó ní kò sí ti ń jáyé, ṣé báyìí òun náà ló tún wá wá sátọ̀ báyìí?
Ọba Adékúnlé o, ṣé o ti wá ṣetán pé káwa ẹlẹ́yẹ ká gbé ọ̀pọ̀ padà?
Ẹ̀yin ìyá, mo fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn ni, kójú má tì mí. Ìlú yìí ti ń da oró lọ, ẹ tì mí lẹ́yìn. Gbígbẹ kẹ́ bó ṣe ń fọwọ́ ti lé, ẹ̀yin lọ gbàgbà tí ń gba láìlára. Ẹ gbà mí, ẹ jẹ́ àjọ mọ́ ṣèlú yìí. Gbogbo nǹkan tẹ́yin náà bá sì fẹ́ ní ìmọ̀ ṣe fún yín. Ẹ ṣé.
Ẹgbẹ́ lọ jẹun o. Sọmọ pé gbà tọmọdé bá mulẹ̀ nìkan ní mọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí ó bá dalẹ̀ kò ní rántí mọ́. Ó ti ní gbogbo ohun tá a bá fẹ́ pátá, tó bá ti yá ká béèrè lọ́wọ́ rẹ̀, ọ̀ fún wa.
Àà, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ náà ní ìmọ̀ ṣe. Bẹ́ẹ̀ fẹ́ wúrẹ́ ń fún yín, bó sì jàkútàn bọ̀lọ̀jọ̀ náà lẹ fẹ́ ń ṣètò rẹ̀. Ẹ jẹ́ àjọ mọ́ ṣèlú yìí.
Ṣé ẹ ti gbọ́? Ó ní gbogbo ohun tá a bá fẹ́ òun ọ̀sán. Ó ní ká ṣàkọwọ́ tì ń lẹ́yìn bí gbẹ̀kẹ́ tí fọwọ́ ti lé.
Aṣẹ́gun.
Ọba Adékúnlé ti fojú ẹgbẹ́ àgbà gbolẹ̀. Ó lóun ò lẹ́jẹ̀ẹ́ kankan tóun ó san mọ́.
Bẹ́ẹ̀ ni yèyé, ó pòun ò lẹ́jẹ̀ẹ́ kankan tóun ó sọ fẹ́gbẹ́ àgbà mọ́.
Kódà ó sọ débi pé kí àgbà ó ṣe nǹkan bá fẹ́ ṣe, òun ò san ẹ̀jẹ̀ kankan mọ́.
Ẹ̀gbin ìgbún.
Ẹ̀gbin ó ń yọ̀rọ̀.
Adékúnlé lòun ò ní ẹ̀jẹ̀ kankan tó ń fẹ́ san fún ẹgbẹ́ àgbà mọ́.
Bẹ́ẹ̀ ni yèyé.
Ó sọ báwọn. Adékúnlé o, ó ti pé ṣoṣo o, ó sì di dandan kó rí ṣoṣo. Ó ti ti ọká nírù mọ́lẹ̀ o, dandan ni kó rí jẹ ìjọ àfàyàfà.
Bẹ́ẹ̀ni.
Ó ti sọ̀kòlù òrùlé, ó di dandan kó gbóhùn onílé.
Bẹ́ẹ̀ni.
Adékúnlé, ajá rẹ ti tẹnu bẹ̀gún, ajá tó bá sì tẹnu bẹ̀gún, gbogbo ẹnu ẹ̀ kìkì ẹ̀jẹ̀. Ó sọ bẹ́ẹ̀ pọ̀ lẹ́jẹ̀ kankan tó fẹ́ san fún wa.
Ọba Adékúnlé náà.
Ọ̀sán ọ̀sẹ̀lẹ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìjà kò mọ̀ pé ẹnìkan ṣe bẹ́ẹ̀ lóògùn, Yemọja ló gbé lọ. Dékúnlé, ọba Adékúnlé o, ìfi yí ọ wípé efinrin lásánlàsàn ni ọ, iyọ̀ ni àwa. Efinrin àti iyọ̀ sì bára wọn nájà náà dalẹ̀. Torí yóò pọ̀rọ̀, yóò pomi, yóò tó pa gbòǹgbò díẹ̀. Ó dòbìrín ìpàdé dòyìká mi. Olóbìrí po. Ọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀ká tí bomi jẹ́ tí bọ̀nà jẹ́. Òjò lọ́mẹ̀rẹ̀ lápá òfin gbogbo ara sórí kó tó mi ọmọ ọlọ́mọ. Mo wá pè ọ́ kó o dìde fúyà nínú igbó tó bá wà, kó o kọrí sáàfin Adékúnlé, kó o lọ rèé bu ọmọ rẹ̀ sàn, kó o bù sọ́kọ́ mọ́ ṣe wò títí tí ó fi jọ́ lọ́jọ́ ń pè.
Ṣòwò àti wá rí báyìí, kí là á ṣe?
Àyè kábíyèsí.
Abijawara bí
Kábíyèsí. Kábíyèsí.
Kí wàá ṣiṣẹ́?
Aláṣẹ ìkejì òòṣà kò sí ṣíṣe kò ṣàìṣe o. Ayé arákùnrin ti mẹ́nu túbú. Bàbá ẹ pàṣẹ pé kí wọ́n túlẹ̀.
Àṣẹ́gun ó ti rí dání. Àṣẹ́gun.
Bàbá tí a sì mú bàbá ẹ fi yòókù lẹ̀, ìwọ̀n gbọ́dọ̀ fi yín sílẹ̀ torí tó burúkú ni kábílẹ̀ kọ́ kánjú dògbò.
Bẹ́ẹ̀.
Ìbànújẹ́ pàtàkì ni kí mọ̀jẹ̀sí ọ̀kánjú dọmọ òrukàn. Ẹgbẹ́ abẹ́gbọ́ odò wọn yí bẹ́ẹ̀ yẹn bá yí kòkó yìí kú yìí yóò túká ní o, torí kí lódó ìkòkò ń ṣì lámọ̀.
Bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ tójú ẹlẹ́ṣẹ̀ mẹ́sàn-án ká.
Bẹ́ẹ̀.
Bàbá Bó tilẹ̀ jẹ́ pé ẹ ti jẹ̀bi.
Abijawara. Bẹ́ẹ̀.
Láàrin ara èmi àti yín.
Mo ti jẹ̀bi.
Ẹ fọkàn balẹ̀.
Òdòwọ́ rẹ̀.
Wọn ò ní fi lẹ̀.
Òdòwọ́ rẹ̀.
Ọ̀dọ̀wọ́ Elédùmarè.
Ó dọwọ́ rẹ̀.
Ọ̀dọ̀wọ́ àwọn aráàlẹ̀.
Ó dìmọ̀lẹ̀.
Ọ̀dàwọ̀.
Ó dìmọ̀lẹ̀.
Ọ̀dàwọ̀. Ẹ fọkàn balẹ̀.
O ṣeun.
Kábíyèsí.
Àbíjàwàrà bí ẹ̀kún.
Kábíyèsí.
O ṣé o.
Kábíyèsí.
O ṣeun.
Bó ló ṣe ṣe?
Fálékè, àbó rí mi bí báyìí o. Ara níní tiẹ̀ ti wá pọ̀ jù, Fálékè.
Sọ bá mọ́ sọ bá mọ́ bá mọ́ lè ṣe wa. Ṣé àkókò tó jẹ́ pé ọjọ́ gbéyàwó wa ti súnmọ́ nílẹ̀ lọ́wọ́ ẹ kú rí báyìí?
Mo ṣe rí o, Fálékè. Ó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ọkàn balẹ̀ nínú ìlú ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ọkàn balẹ̀, ọkàn balẹ̀. Bá mi, wọ́n ti ń gbìyànjú ní sapá àti agbára wọn lórí ẹ̀. Mo sì nígbàgbọ́ yìí pé gbàgbà máa dáwọ́lé ọgbẹ́ ó ní lórí ìlú tì. Ẹgbẹ́ bá kó báyìí lára tó ń ṣẹlẹ̀ ní àbáyé. Adéṣẹ́wà, wọ́n sunkún mọ́.
Wọ́n ti ń sunkún.
Ẹgbẹ́ náà kí ló ń sunkún?
Ìyá àwọn sunkún náà.
Ní ìfọ̀ Adéṣẹ́wà, ní sùkúl kí ẹ sùn. Kó dára pé ejò fún mi lójú àlá, wà lójú ayé. Ìgbà rẹ̀ kò ṣàánú. Lẹ́nu mọ̀ wọ́n kò jà kó yìí. Lẹ́nu mọ̀ kí la wá ṣe báyìí, la wá ṣe. Ẹ̀ṣẹ̀ mọ́ sunkún mọ́. Adéṣẹ́wà, sunkún mọ́. Jọ̀ọ́. Èyí tó báyìí. Mọ́ sunkún mọ́, Adéṣẹ́wà.
Àbíjàwàrà bí ẹ̀kún.
Òde ọ̀dà wò. Ibi tẹ́ ẹ ní kí n lọ, ẹja ní o. Bàbá, ẹja ní kì í ṣàkàn.
Fábùnmi.
Bàbá.
Kí wàá láà ṣe?
Bàbá, kódà nígbà tí mo dé iwájú àwọn àpapọ̀ ẹlẹ́yẹ, wọ́n pé mo rí wa kí n fọ́nù pé ẹnu làásìgbò lèmi àti wọn wà báyìí. Làkàdí burúkú là ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi àti wọn kọ̀kọ̀ rọrùn o.
Fábùnmi.
Ah, bàbá.
Ọmọ ò gbọ́dọ̀ tọwọ́ oníkọlà kú.
Ó ti bú lẹ́gbẹ̀ẹ́ gidi ni o. Àdí ti dà sí. Àdí ti dà sí.
Abija.
Bàbá. Ajá o.
Abija.
Ajá o, ajá o ní tí.
Ajàwẹ̀rẹ̀ bí ẹ̀kú.
Ọkùnrin ló dé sí.
Ibi yòówù kò wà. Wọ́n bí ọwà wo. Àwọn ìyá ti fẹ́ dalé agbára rẹ rú o.
Agbẹ́dọ̀.
Ọyá wa tẹ̀lé lẹ́yìn báyìí. Etí bá mi dí mo bá dí.
Èdìdí bá mi dí mo bá dí.
Ológun ṣẹ̀ṣẹ̀ bá mi ṣẹ̀ mo bá ṣẹ̀.
Ológun ṣẹ̀ṣẹ̀ bá mi ṣẹ̀ mo bá ṣẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù.
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù.
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù.
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù.
Tí ń bólókó sọ̀tà.
Tí ń bólókó sọ̀tà.
Aṣọ tó dá.
Aṣọ tó dá.
Aṣọ kú ni.
Aṣọ kú ni.
Arọ́bì mọ́wọ́.
Arọ́bì mọ́wọ́.
Aṣàgèrè mọ́fọ̀.
Aṣàgèrè mọ́fọ̀.
Òróòrùn tí ṣàánú ọmọ ọlọ́mọ.
Òróòrùn tí ṣàánú ọmọ
Ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lálọ́run fi àṣàṣe pọmọ Ọ̀rúnmìlà.
Ta lẹ́lẹ́ fẹ́ fàṣàṣe pọmọ Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà ń tọ́ bá jẹ́ pé bí tọmọ òní.
Ṣé bí ṣe tọmọ tèmi ni?
Takọ́takọ́ ò ní rójú takọ́ sọ̀rùn.
Takuntakun.
Òwú aláǹtakùn ò ní já.
Òwú aláǹtakùn kò ní já.
Tọmọdé tàgbà orójú so.
Tọmọdé tàgbà orí so. Èyí ti rí. Ayé ìbá pé níbi tí ń gbé ń paṣọ tiẹ̀ láró. Ayé ìbálòpọ̀ níbi tí ń gbé ń kun tiẹ̀ lóṣù. Èyí ọ̀dọ́dún láàrin ẹnìkan ìrẹ́ ni ọba jà. Bí dẹ́gbẹ̀ burúkú kí afẹ́ kú.
Bàbá!
Ǹjẹ́?
Yorùbá bọ̀ wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀kẹ́. Ẹ̀rí rí báyìí. Ẹwà tìgbà tọ́mọ wa ti wà lórí àárẹ̀. Ọmọ yìí ń kígbe ìnira. Bẹ́ẹ̀ lára ọmọ yìí kò tí ò yá. Ẹ dákun. Kárí mo ṣe. Tó lóun fẹ́ fi iná ọmọ jó mi. Kábíyèsí,
Ẹ ti ń sùn.
Olórí, mi ò sùn. Adìẹ tèmi náà ń làágùn. Ìyẹn ni ò jẹ́.
Àti wípé bàbá Bìjà nípa àwọn lọ àwọn ń bọ̀. Àrí kókó nǹkan kan tó ń ṣe òun náà, kábíyèsí. Àmọ̀ràn mi rèé o, bóyá kárán ni pé oníṣègùn mi nílùú òdì kejì kó bẹ́ẹ̀ mi tọ́jú ọmọ mi o, ó ti sú mi o.
Olórí, kò sí tó ń ba àgbà nínú jẹ́ bí ifá tí wọ́n dá tí ò lè tutù. Fábùnmi abìjàwàrà bí ẹkùn, ó ti jẹ́ kó yé mi wípé ọmọ owó ò gbádùn. Abìjàwàrà bí ẹkùn, ó ti jẹ́ kí n mọ̀ pé àlejò ni tó ń ṣe, àlejò ara ni yóò fi í lẹ̀.
Kò ṣe kú bílẹ̀ ni o.
Ṣó o wá rí ẹni ayé ń fẹ́ àtẹni ọlá, òun làkú mọ́ wá ká. Nírú tó ń ṣọmọ wa ló fi tọ́ sí wa. Ṣó o wá rí tó ń ṣe wá yìí? Àmì wò lásán ni. Èmi náà mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè ládéṣẹ́ wa. Ọmọ wo làlàáfíà.
Ọ̀rọ̀ yìí ẹ ti ń wo ọ̀rọ̀ yẹn ju bá mi o. Ẹ̀rí ní ẹsẹ̀ yìí kò yàtọ̀. Bí wọ́n ní bí ẹ̀bá lẹ́ni mo sọ, èyí mú kíkan ní bá mi. Ẹ wo Adéṣẹ́wà, ẹ wò tó ẹ wo ẹ wo. Ẹ ṣe máa wo ẹsẹ̀ rẹ̀ yìí kéjò sọ lásán kó wá di tó wá gbẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ tó bá ìyá bá mi.
Ìfàlékè, má pè kéjú ọ̀sán lásán, ejò sànyàn lásán lọ lanu rẹ̀ gbáwọn, ejò sànyàn lọ pè lásán. Àátún apéjò sànyàn kì í tún ṣe ju asán. Àbíjò lásán ló ṣe bọ́sán Adéṣẹ́wà ni. Wọ́n gbọ́ mi, fara rẹ balẹ̀ o. Sọ́ọ̀mọ̀ pé kú iṣẹ́ ní máa mórí iṣẹ́ yá. Bẹ́ẹ̀ bá ń ti ń dùn mí nínú iṣẹ́ tí ń ṣe orí mi ọmọ ìyá àti máa sí mi. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́. Sọ́ọ̀mọ̀ pé tí ìbá jẹ́ wípé àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ pé obìnrin tó ọba kọ́kọ́ náwó sí tẹ báyìí ní tiẹ̀ tó kọ́kọ́ fọ́ mu, òun náà lẹ́ẹ̀ sì jọjọ bára yín kalẹ̀. Bí ọba ṣe yín ò ní gbogbo ètí yìí ṣe káàkiri mò ní ṣe èyí kan lọ púpọ̀. Bí wọ́n ṣe jọ ọmọ mi, ìlàdẹ́sẹ̀wà náà jọ ọmọ mi, wọn ò gbọdọ̀ ro kúrò kankan nú ẹ̀yìn méjèèjì. Léè tí mo sì mọ̀ wípé adìẹ yìí tẹsẹ̀ kú. Ọgbọ́n àbọ̀bọ̀, adìẹ yìí tẹsẹ̀ kú.
Bàbá, ara ni mí, ẹ bá ń tọ́jú ẹsẹ̀ mi.
Máa gbọ́, máa gbọ́, òtítọ́. Ọ̀ gbádùn, ọ̀ gbádùn.
Bá mi ò náà lẹ gbọ́ tí ń sọ yìí, ó náà ní ìhò bá mi. Iṣẹ́ ọgbọ́n òkúrọ̀ ara ní mọ́ra rẹ̀ yìí. Bá mi bá kẹ̀yẹ sí o, ẹ wá kẹ̀yẹ sí, èmi ọ̀pọ̀ pẹ̀lú òkè kẹ̀yẹ tó lọ pàṣẹ yẹyẹ mọ́.
Ẹ̀yìn Ìfàlékè, má wíwì kú wì mọ́ o. Ara ò ní ní ọ, ara ò ní ní ọ o. Ìpínlẹ̀ ara ò ní ní ọ. Ara wúyẹ́ ni ti gbẹ́gi, òkìkà kan kì í dùbúlẹ̀ kó kú. Ayé bá parò níbi tí ń gbé ń porúbù. Okùn ọrùn agbè ní gbàgbé dìde. Ọ̀ gbádùn, ọ̀ fẹsẹ̀ rẹ̀ rìn. Ọgbà àbọ̀bọ̀ ọ̀gá rẹ̀. Fálékè, má wíwì kú wì mọ́ o.
Bá mi, bá mi, kí bàbá nǹkan yẹ sọ̀rọ̀ ẹ̀sẹ̀ yìí, èmi ó gbé ìkẹyẹ tí ń palẹ̀ yẹyẹ mọ́ o.
Wọ́n jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́. Ọ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ mọ́, yọ gbádùn. Ọgbà àbọ̀bọ̀, àwọn tó nílé ayé ọba mójútó. Ìwọ kó ti gbádùn, ìwọ wí bó ti gbádùn.
Bá mi ló ti gbádùn.
Ó ti gbádùn ni ó wí.
Ẹ̀yin lọ wí bẹ́ẹ̀.
Ìwọ kó ti gbádùn.
Bá mi ló ti gbádùn.
Ó ti gbádùn, ó ti gbádùn. Ẹ máa ṣeré yín, ń bọ̀ wá o. Adéṣẹwà, ìwọ má dá lóhùn, má sòdòdò ń tiẹ̀, má sòdò. Ọgbọ́, Àlàáfíà ti tú ọ ọ̀kárí. Adìẹ yìí tẹsẹ̀ kú kí mo wí. Adìẹ yìí tẹsẹ̀ kú ẹ̀ káre jàre lọ́dà fún yìí o ẹ̀ ń bọ̀.
Ọlọ́run kò yọ wá fún èmi kan tó.
Ajá yìí ń jẹ́ ọ.
Abija.
Ajá o.
Abija.
Ajá o.
Abija wàrà bí ẹkùn.
Ọkùnrin ló ń ké sí.
Ọkùnrin jìgànjìgàn asebẹlẹ sòkè dílẹ̀ àtìdí aláṣejù gbẹpọ gbóná.
Èmi nù.
Òkò kan ṣoṣo títúgbẹyẹ ká.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tatiwé lóbóyin làkọ̀sìmọ̀gbà lóbílẹ̀ abiamọ ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ tatiwere.
Mo jẹ́.
Wá gbọ́ o, ibi yòówù kọ́ wà.
Ajá kí ló dé?
Kọ́ tẹ́tíwere kọ́ ọmọ gbóhùn ẹnu mi o. Ọmọ rẹ Fálékè ó ti fẹ́ gbé májèlé jẹ o.
Ìfálékè.
Abija.
Èyí ti rí ayì bá gbé níbi tí ń gbé ń pasọ tiẹ̀ láró, ayì bá lùkò níbi tí ń gbé ń kun tiẹ̀ lótún, ewé ọ̀dúndún láàrí àìrẹ́ ni ọba jà bí dandan bìlúlù kí àfẹ́kù.
Abija.
Kábíyèsí, ẹ dákun, ṣé bá ṣe mọ wòran rèé tẹ́sí ọmọ mi ò fi jẹrà tán? Kábíyèsí, ṣebí Yorùbá ló sọ pé olóògùn náà kan kò gbọ́dọ̀ ṣeré létí omi. Ẹwà àtìgbà tọmọ yìí ti wà lórí àárẹ̀ tó ti ń jẹ̀rora. Àmọ́ kábíyèsí, ẹ dúró, ṣé kìí ṣe pẹ̀ tí ló mọ ọmọ kan tà? Torí tẹ́ ẹ bá lọ́mọ ta ni, ó yẹ kẹ́ ẹ ti wá nǹkan fi sọ̀rọ̀ mi.
Olórí.
Kábíyèsí.
Olórí, olórí, ẹ mélòó mo pè ọ́?
Mo dáhùn, kábíyèsí.
Ṣé mo bí méjì ni? Èmi mọ̀ pé orí ìfahùn ẹ̀dọ̀ ẹ̀dùngbìn òtútù kì í mẹ́ja lálẹ́ odò pírí lologójì ẹnìkan ìbólókùnrin ẹyẹ lórí ìtẹ́ sórí tó ń sọ ọmọ ọba yóò fi ilẹ̀.
Àṣẹ o.
Are ní.
Ó fi ilẹ̀ ní o.
Ó ń ṣeré bẹ́ẹ̀ ni lágbára àwọn alálẹ̀ ilẹ̀ yìí, ọmọ mi ó wòsàn.
Àṣẹ o, ó lọ ní o.
Ń wà nǹkan ṣe má ṣe lọ.
Ó lọ ní o. Elédùà.
Ń wà nǹkan ṣe.
Abija.
Àì ajá o, ajá sọdá bó ṣe ń wò mí rìn sọyà kọ́ ọ máa wò mí níran, ó dùn mí o.
Ìwọ ló béèrè, wọ́n sì lẹ́ni tó bá béèrè ọ̀nà ìlà sọ fún.
Kò yẹ kó rí báyìí o, àjẹ́ kò yẹ kó rí báyìí o.
Inú jẹ́mi náà dákẹ́ kí n mọ wọ̀ níran.
Kò yẹ kó rí báyìí rárá. Kí lọ́nà àbáyọ báyìí?
Ṣùgbọ́n ní báyìí o, ọ wà máa tẹ̀lé mi lẹ́yìn.
À ń gbọ́.
Àìwádìí sílẹ̀ di afẹ́fẹ́.
Àìwádìí ilẹ̀ dáfẹ́fẹ́.
Àìdí àwọn sílẹ̀ de èèrà.
Àìdá wọn lẹ̀ de èèrà.
Ọmọdé ò ní gúnyán fòròkórò gbé.
Ọmọdé ò ní gúnyán fórókóró gbé.
Ilẹ̀ mo pè ọ́.
Ilẹ̀ mo pè ọ́ lónìí ọ̀gẹ́rẹ́ afọ́kọ́yẹrí.
Tí bá sọ lónìí dàṣẹ.
Kọ́ dàṣẹ kárọ̀ ọ̀rọ̀ mọ́.
Abija.
Ajá o, ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀pẹ́ pẹ́ ní sáyà àwọn olóde ìgbólúyìn ní fúnni níyàwó èyí. Adífá fún ọmọràn jèjì tí fi jojúmọ́ béèrè gbogbo rẹ̀ tí ìfọjọ́ kan dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, o ṣeun o. Ajá o, o ṣe, mo dúpẹ́ o, o ṣeun.
Bí ṣe dìjà rèé o, bí ṣe dìjà rèé o. Ṣé ẹ rí Fábùnmi báyìí àbẹ́ rí? Ó mú gbogbo ọmọ ẹlẹ́yẹ ipa wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣóun wà ń bẹ́ẹ̀ nígbà tí kábíyèsí ń jẹ́jẹ́ fún wa ni? Ẹ dúró ná, sójú rẹ̀ ní kábíyèsí ṣe ní ká máa dáàbò bò lú ni. A sì ń dáàbò bò nígbà tí ó sì ní rí bẹ́ẹ̀ mọ́. Ṣé kò yẹ kó wọ́n wádìí kó tó máa pọ̀ ọmọ ẹlẹ́yẹ? Nǹkan kan lèèyàn wà ṣe láyé tí ò ní sèmí mọ́.
Abija.
Ẹ̀hẹ́, ajá ẹ̀ ń gbọ́ báyìí, ń gbọ́.
Abija wàrà bí ẹkùn. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ ti débi tó lóògùn gbé sà.
Ọ̀rọ̀ ti débi olóògùn gbé sàmọ́mọ́.
Ó ti wà ní agbami àwọn ẹlẹ́yẹ. Ọ̀yá bàǹtẹ́ sí aga o, mo pè ọ́. Ọ̀yá gbéra gbéra lọ sọ́dọ̀ Àbíjà. Ọ̀yá ọ̀yá.
Ajá o, bàǹtẹ́ ìrè, bàǹtẹ́ tí mi perin, tí mi pẹ̀fọ̀n, tí mi pàjàntálá, ní mi palíìlì, ní mi pàrà. Òǹdúrè ògùn ya lóòótọ́.
Wọ́n á máa tẹ̀lé mi lẹ́yìn báyìí. Fi ọkàn rẹ balẹ̀, kò sí tí àwọn ẹlẹ́yẹ yóò ṣe fún ọ.
Fábùnmi o, ó ti kán rọ̀rọ̀ ń rù báyìí. Òní sì lọ́jọ́ ọkú rẹ̀. Ọlọ́bẹ.
Ìyá o.
Tó bá yẹ ìpẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni, adigbọ́nrákù kò ní sọjọ́ kú ẹ̀dọ́lá.
Adigbọ́nrákù kan yìí sọjọ́ kú tiẹ̀ dọ̀la.
Ilẹ̀ fi wọ́ ṣòkòtò.
Ilẹ̀ yìí wọ́ ṣòkòtò.
Ìrandíran aláǹtakùn níràn wú.
Ìní ràn wú.
Kò ní bàbá la wọ́n rìn wá sílé ayé.
Ní bàbá ńlá wa wáyé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bá ń pe Fábùnmi ní wàrà ń ṣèṣà kó ṣíyán láyé kó lọ gbọbẹ̀ láti ìlú àwọn.
Ẹ Fábùnmi àgbẹ̀ ni. Ipá gẹ̀gẹ̀ láfi ládìẹ, ọ̀rọ̀ ògùn láfi làdó, ó wá fọ ògùn lò wánu, ó di dandan kó bógun lọ. Ara mi lẹ báyìí ń tẹ́bi, ara mi lẹ ń tẹ̀fọ̀n, tọ́kìkì òrùba yòórí ní wọlé. Fábùnmi ooo! Àkọ́kọ́ rẹ nu. Èmi tí mo jí mo mú sẹ́sẹ́ fún mi palẹ́, mo gbàsọ gbàsọ, mo gbà ní jamalẹ̀, ariwo ọjà kan ọ̀dọ́ ọ̀pọ̀lọ́jà, adébáríwá àjòyè tí sọmọ bíbí náà sàbí ẹ fún ajímọ̀bẹ afabẹ sẹkẹlẹ́mùjẹ lọ́kọ̀tọ́ ń pọlọ́bì àwọn àjẹ́. Fábùnmi ooo! Ẹ̀kejì rẹ nu. Olùkọ́bírí ayé o, ajabilà kalaka wájà lọ́kọ̀tọ́ ń pọlọ́fì Ọbàtálá, ọmọ láró ìka ọmẹsì olùpẹ̀lẹ̀ àjàkáyé ayánu ẹ̀wọlé ajíbọ̀rúwọ̀lú. Fábùnmi ooo!
Òkú kì í wẹ̀ lẹ́ẹ̀mejì.
Òkú ìwẹ̀ lẹ́ẹ̀mejì.
Adigbọ́nrán kò ní sọjọ́ kú ẹ̀dọ́là.
Kò ní sọjọ́ kú tiẹ̀ dọ́là.
Wọ́n bímọ méje.
Ifá bímọ méje.
Àwọn ayé làwọn pa méjèèjì náà.
Àwọn ayé làwọn fẹ́ pa méjèèjì.
Ọ̀rúnmìlà lẹ́ẹ̀ ní lè pa wọ́n.
Ọ̀rúnmìlà lẹ́ẹ̀ ní lè pa wọ́n.
Nítorí pé kíni?
Nítorí kíni?
Tí ò ní rò kó jẹ́wé iná dúdú.
Kó jẹ́wé iná dúdú.
Tí ò ní rò kó jẹ́wé iná pupa.
Jẹ́wé iná pupa.
Tí ò ní rò kó jẹ̀rùn.
Kó jẹ̀rùn.
Ẹ̀rù lòbìrìkìtì ọ̀bọ̀.
Ẹ̀rù lòkìtì ọ̀bọ̀.
Kò ní jẹbọ kó jẹgbá.
Kò ní jẹbọ kó jẹgbá.
Kò ní jẹbọ kó jàpáàdì.
Èṣù ò ní jẹbọ kó jàpáàdì.
Ẹlẹ́dẹ̀ ò ní wúlẹ̀ títí kó wọ ẹsẹ̀ inú omi jẹ.
Ẹlẹ́dẹ̀ ò ní wúlẹ̀ títí kó wọ ẹsẹ̀ inú omi jẹ.
Olúborí o.
Olúborí o.
Borí gbogbo wọn.
Borí gbogbo wọn.
Ẹ̀wọ̀! Ẹ̀wọ̀! Fábùnmi, irọ́ ló pa. Ọmọ ọwọ́ kan ò ní kú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ ò ní kú lójú ẹsẹ̀. Bọ́ńbà kú dẹ̀dẹ̀ kí wọ́n kéwì dákẹ́sọ ọmọ eriwa tẹ́rígbà sọ. Irọ́ ló pa. Ìgbín rẹ ti fẹnu kan yọ̀ lónìí Fábùnmi. Òní gangan ló ṣe tán àti kú. Ẹ̀ẹ́kọ̀ ló rẹ ti fẹnu kan yọ̀. Òní gangan ló ń gbìyànjú àti rèwàlẹ̀ àṣà. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ ti bá pọ̀ lọ́gòkè odò. Fábùnmi, ara kú ya ọ. Ńgbà ikú rẹ.
Abija.
Ó ṣe àjẹmọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúborí àwọn òde ti dòwó.
Ọ̀pá yẹ̀yẹ̀ méjì awo ti Ìbàdàn àdìbàbù sómúsómú ọwọ́ tí wọ́n fi kàwó kùrùkẹrẹ làtúbàtà ẹsẹ̀ ẹ̀yìn ẹ̀ tó bẹ́ẹ̀. Ìwọ ìdẹ́nu ogun rẹ ọjọ́ máa bọ̀ yá gbómi ìjà rẹ kaná kó jẹ́ bọ́ọ̀bà wò. Bàbá mi ètò àdé ti gbára mi dè pẹ́pẹ́ yẹ ṣetẹ́ yọ pọnmọ nù ní bí kúnnukú bá balẹ̀ dẹ́dẹ́ ní kó dojú bákàlàmọ̀gbò bá balẹ̀ àjẹgbè nìyà bọ́dúnkẹ́ndìrì bá balẹ̀ àjẹkù akọni òṣùmàrè òní yọ kọ́wárò òjò ọmọọ̀sẹ̀ Ṣàngó Àjàlá àjí o ẹ̀ lọ lè jí sí ọwọ́ rẹ̀. Òòṣà tó pé Ṣàngó lè jà.
Èèwọ̀! Ọ̀sáká lórúkọ tí wọ́n ń pe egun o, ẹ̀ẹ́dá yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀jẹ̀, ọ̀sápọ̀kẹ̀ sápọ̀dọ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀mí. Awúrò òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lájùlé ọ̀run. Fẹ́bùn mi o, ọyẹ awúrò òbí kan rẹ̀ ní lọ jẹ́ gbáà. Àti tọ́lọ́wọ́ gbàjọ́ nílé pàjẹ́ o, ọ̀gọ̀rọ̀ tọ́lọ́wọ́ gbàgbọ́ nílé pàgbò, ìgèrègèrè tó lọ́wọ́ pọ̀bùkọ̀ nílé pọ̀bùkọ̀, bọ́bá dọ̀là kọ̀la ẹnu ẹnu làtẹlẹsẹ̀ fi pẹ̀kú ojú ọ̀nà ẹ̀wọ̀.
Ìsèkó mìíràn sá ọmọ fi wọn ṣe tu olúkòso ni olúwe kò ní ọ̀pá yìí. Àjàlá àjí o, Ṣàngó olúwe kò ní ọ̀pá yìí. Bẹ́ẹ̀ ni mo wí, èrì ní ìjẹkútọ́ ní ìfẹ̀yìn lẹ́yìn kéke ẹ̀fọ̀n ní ìjẹ́ tí ẹ̀tàn ní sùn sábàtà ògbólógbòó mọ̀dù ní fi mọ̀dúmọ̀dú ẹnu rẹ̀ jẹ́ kó ìwọ̀n sùn orí odó ìwọ̀n tọ̀ yẹ̀wù ìwọ̀n fi kó lẹ́nu ìwọ̀n báyà ayé láti pọ̀. Ọ̀rúnmìlà lọ báyà ayé láti pọ̀. Wọ́n fẹjọ́ Ọ̀rúnmìlà sógun orógbó, ogún orógbó lódogún ọdún tí wọ́n tó rí bàbá mú. Wọ́n fẹjọ́ Ọ̀rúnmìlà sógójì obì, ogójì obì lódogójì ọdún tí wọ́n tó rí bàbá mú. Wọ́n wá fẹjọ́ Ọ̀rúnmìlà sún àparò ọ̀yẹ̀fẹ̀. Bàbá yalu kó tó ní kọrin ó pé mo múra mo mú jẹ mo múra làparò ké o. Ayé ẹ̀yin olórí burúkú ẹ̀ ní jèrè ṣíọ.
Àdúpẹ́ àdúpẹ́ pé òkun irú ọpẹ́ báyìí kò ní wọ́n nínú ìlú wa.
Àṣẹ, àṣẹ.
Káká tó dúpẹ́ ara ọpẹ́ ni nígbà tí ń sọ fún yín gbà náà lọ pé tó lè yọ̀ọ̀rọ̀ yọ̀ọ̀rọ̀ ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ ọ̀dọ̀bẹ̀ àbí ọ̀dọ̀bẹ̀ kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò sí wàhálà mọ́. Ká wí fún ni ká gbọ́ níṣà wọn nílà lára, ká sọ̀rọ̀ fún ni ká gbà níṣà wọn nílé ajérò. Bàbá ti jọ ń bára wa rìn kájọ máa bára wa sọ̀rọ̀, bàbá sì ti ń bára wa sọ̀rọ̀ kájọ máa gbọ́ sí alẹ́. Ẹ̀yin náà rí nísàbẹ̀ rí ọ̀dọ̀bẹ̀ àbí ọ̀dọ̀bẹ̀ tá a ti fẹ́ rí.
Bẹ́ẹ̀ náà lórí èmi la.
Àwọn tó ṣọlọ gan tó ṣọdé.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, èmi nínú mi lójú lónìí.
Ìyálóde, wọ́n jẹ́ ńlá ìfì rẹ o.
Irú ọjọ́ òní yìí n ò rò pé mo tún lè rú ẹ̀mọ́ láàfin. Níjọ́ kìlẹ̀ àná pẹ̀lú gbogbo ẹ̀ ń dàrú. Tí ń dàrú, tí ń dàrú, n ò mọ̀ pa àtúndé irú ọjọ́ òní mọ́ láàfin.
Ọpẹ́ ní fẹlẹ́dùà, ọpẹ́ ní fẹlẹ́dùà.
Àmọ́ ìyálóde àbá tó dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. Àbá dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà.
Ṣé ẹ wá rí i pé ó dáa kéèyàn máa súnmọ́ àwọn àgbà? Gbogbo ohun tó bá ṣe ọ́ kó o mọ̀ mọ́ pamọ́nú ló dífá fún pé ọmọ ọba tára rẹ̀ ò yá, ó ti wá lálàáfíà báyìí. Ẹ rí gbọ́rọ̀ mi tọpẹ́, kẹ́ ẹ lè wá mọ̀ pé inú mi yọ sí gbogbo ẹ̀yin olóyè. Ó yẹ lolúfì, ẹ lọ múlẹ̀ tó bá wù yín. Kẹ́kẹ́ múlẹ̀ lọ́wọ́ sí i.
Tẹ́ ẹ bá wá fẹ́ fún wa ńlẹ̀ ẹ dákun ó torí Elédùà o, ẹ má fún mi ní padò, ẹlẹ́dàá mi ọ̀ká padò. Ẹ má jẹ́ mú fi padò.
Kábíyèsí, èmi gangan lọpẹ́ tọ́ sí jù. Irú tó ṣẹlẹ̀ sí mi kò sẹ́ńtírù rẹ̀ ó ṣẹlẹ̀ sí tí ò ní sáré kàbàkàbà. Ẹ bàbá, àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ wá wo gbogbo láburú tó ti ṣẹlẹ̀ nílùú yìí tó ti lọ odò lọ́ọ̀rẹ́ mú mi ń kò tún ní padà ṣẹlẹ̀ mọ́ lágbára àwọn onílẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ibẹ̀lẹ̀ gúnyánlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyan.
Ẹ̀yin àjọ ṣàpèjẹ.
A ó ti wà lágbára.
Ẹ jẹ́ lọ rẹ.
Ẹ mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní yọ̀ sí.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí.